Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Olúwabùkọ́lá Àyàkó, ìyá ènìyàn rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ènìyàn rere ni ẹ mọ̀ mí sí. Ní orí ètò Kò Sí Mìmì lénìí, ohun tí àkòrí tí a ó máa gbéyẹ̀wò náà sì ní Bẹ́tẹ́lì. Ṣùgbọ́n ní abẹ́ Bẹ́tẹ́lì yẹn ni a ti rí àwọn àkòrí mìíràn tí ó gbọ́mọ pọ̀n. Bẹ́tẹ́lì, Bẹ́tẹ́lì. Ní abẹ́ Bẹ́tẹ́lì ti èní, ohun tí a ó gbéyẹ̀wò ní Édérì, Édérì, Édérì. A ó mú àyọkà wa nínú ibi tí a ti ń kà náà ní Genesis orí 35, ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 22. Genesis orí 35, ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 22, tí ó kà báyìí pé: Ísírẹ́lì sì rìn lọ, ó sì pa àgọ́ rẹ̀ níwájú ilé ìṣọ́ Édérì. Ó sì ṣe nígbà tí Ísírẹ́lì jókòó ní ilẹ̀ náà, Rúbẹ́nì sì wọlé tọ̀ Bílhà àlè bàbá rẹ̀ lọ. Ísírẹ́lì sì gbọ́, ǹjẹ́ àwọn ọmọ Jákọ́bù sì jẹ́ 12. Kí ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀ lénìí? Àkòrí tí a gbéyẹ̀wò lénìí ni Édérì, Édérì. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé Ọlọ́run ló pa láṣẹ fún Jákọ́bù wípé kí ó lọ sí Bẹ́tẹ́lì. Jákọ́bù dé Bẹ́tẹ́lì, ó dúró ń bẹ̀, kódà ó rúbọ sí Ọlọ́run, ó ṣe pẹpẹ ń bẹ̀, ṣùgbọ́n ó wá kúrò ń bẹ̀. Ìgbà tó kúrò níbẹ̀, ó rí ikú aya rẹ̀ he nítorí pé ó kúrò ní Bẹ́tẹ́lì. Ó kúrò ní Bẹ́tẹ́lì. Ìgbà tó kúrò níbẹ̀, aya rẹ̀ kú. Kò tún torí bẹ́ẹ̀ kó padà lọ sí ibi tí Ọlọ́run sọ pé kó lọ o, kó padà sí Bẹ́tẹ́lì. Ó sì kúrò ńbẹ̀ náà, ó tẹ̀síwájú láti lọ sí ibòmíràn. Ibòmíràn tí ó lọ ní Édẹ́rì. Nígbà tí ó dé Édẹ́rì yìí, Jákọ́bù di ẹ̀dá mìíràn pátápátá. Ó yàtọ̀, ó yàtọ̀ sí ohun tí ó jẹ́. Nígbà tí Jákọ́bù dé Édẹ́rì, àwọn nǹkan tí ò yẹ kó máa ṣe ló ń ṣe. Ó nálè, ó kàn ń fẹ́ àwọn obìnrin lọ ń tiẹ̀ ní. Ńṣe ló dàbí ọmọ tí ó ní àǹfààní láti jáde kúrò lábẹ́ òbí ẹ̀. Nígbà tí ò ti sí lábẹ́ òbí ẹ̀ mọ́, kò sí coverage. Nǹkan tó bá wù ú lá máa ṣe. Ó jẹ́ kí n rántí ìgbà tá a wà ní higher institution gbà yẹn. Àwọn ọmọ tó jẹ́ pé ojú ò rọ́lá rí, àwọn ọmọ tí wọ́n jáde kúrò lábẹ́ òbí wọn rí, ẹ máa ti dá wọn mọ̀ ní campus. Ìmúra wọn ẹ̀ mọ̀. Ó tilẹ̀ ní nǹkan tó jẹ́ wípé ńgbà tó wọlé, tá a jọjọ wọlé, òun ni class rep wa ń gbà yẹn. Ọmọbìnrin yẹn ọmọ dúdú ni, á sì dirun ẹ̀. Ẹ ti mọ̀ wípé ìdílé Kìrìsìtẹ́nì ló ti jáde wá. Á múra gẹ́gẹ́ bí ọmọ Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n nígbà tá a máa fi dé ND2, àwọn sísá mi ò, Abímbọ́lá ó ti yàtọ̀, ó ti yàtọ̀ fọ́, ó ti já sí i. Tó bá ti ń bọ̀ ní school, ọ̀tọ̀ láṣọ tó máa kó wá, ọ̀tọ̀ láṣọ tó máa wọ̀ ńlé. Àwọn aṣọ tó jẹ́ pé kò lè wọ̀ ńlé, òun ló máa wọ̀ ní school. Àwọn aṣọ tá fi gbogbo ara, tá fi gbogbo ojú ara, tá fi gbogbo àyà, tá fi gbogbo ẹ̀ sílẹ̀, òun ló máa wọ̀. Ọmọ Kìrìsìtẹ́nì. Nítorí pé ó ti kúrò under coverage, òun fúnra ẹ̀ pàápàá kò wípé a lọ sí ilé ìwé kò túmọ̀ sí ká ya ìyàkuyà. Wípé a lọ sí ilé ìwé kò túmọ̀ sí pé ká ya ìyàkuyà. Òbí sì ń tọ́ àwọn ọmọ, kọ́lọ́run kó ṣàánú àwa òbí lórí àwọn ọmọ ayé òde òní. Ayé àtijọ́ wá ní àbí ìkọ́. Gbogbo àwọn ọmọ yìí kò ń ṣe gbogbo wọn làbí ìkọ́ o, àkọ́ ọ̀gbà ló pọ̀ jù nínú wọn. Òbí ń gbìyànjú, ó ń tiraka, ó ń kọ́ wọn, ṣùgbọ́n wọn gbẹ̀kọ́, àkọ́ ọ̀gbà ni ó pọ̀ jù nínú wọn. Ohun tó ṣẹlẹ̀ sí Jákọ́bù nìyẹn. Ó ti kúrò níbi tí ojú Ọlọ́run wà, ibi tí àánú, ibi tí oore ọ̀fẹ́, ibi tí ìbáwí, ibi tí ìfẹ́ Ọlọ́run wà. Ó ti lọ sí ilẹ̀ ibòmíràn. Nǹkan tó wù ú ló dẹ̀ ń ṣe ń bẹ̀. Nǹkan tó wù ú ló ń ṣe. Ó nálè tó di wípé ọmọ rẹ̀ pàápàá tún bá àlè rẹ̀ sùn. Ọmọ rẹ̀ àkọ́bí rẹ̀ Rúbẹ́nì, àlè bàbá rẹ̀, ó lọ ń bá sùn. Tó sì jẹ́ wípé ó fa wàhálà sínú ayé Rúbẹ́nì yìí nítorí ègún ayérayé ni bàbá rẹ̀ gún fún. Bàbá rẹ̀ gún ègún ayérayé, ó gún ègún ayérayé fún. Ohun tí ó máa ń fà á tí àwọn ènìyàn kì í fi lè dúró ní ilẹ̀ ẹlẹ́tù lójú wọn, ìyẹn Bẹ́tẹ́lì. Ká sọ pé ohun tó máa ń fà á, àkọ́kọ́, ìkẹ́gbẹ́pọ̀. Tí èèyàn bá ti ń kẹ́gbẹ́ tí ò yẹ kó kó, tó bá ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, fi ọ̀rẹ́ rẹ hàn mí, màá sọ irú èèyàn tí ó jẹ́ fún ẹ. Ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ búburú a máa ba ìwà rere jẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ máa ń fà á. Àwọn ẹgbẹ́ mi ti ṣe gbá, èmi náà fẹ́ ṣe é, gẹ́gẹ́ bí mo ti sọ ní àkọ́kọ́ wípé ẹgbẹ́ mi só, èmi náà fẹ́ só. Tó o bá múra dáadáa, tó o bá lọ só, o lè yàgbẹ́ bára o. Kò ń ṣe gbogbo nǹkan tẹ́gbẹ́ bá ń ṣe ló máa ṣe. Pàápàá jùlọ ìwọ tó jẹ́ ọmọ Kìrìsìtẹ́nì, àwọn ẹgbẹ́ mi ṣe gbá, wọ́n ṣe àwo. Ó ní ọmọbìnrin kan Ní ọdún kan lọ́dún náà lọ́hùn tí olùṣọ́ àgùntàn kan ló sọ ìtàn ọmọbìnrin yẹn, Unilag lọmọbìnrin yẹn wà. Ó ní ọmọbìnrin yẹn wá bá àwọn olùṣọ́ àgùntàn yẹn jẹ́ pásítọ̀, ó sì jẹ́ lecturer ọmọbìnrin yìí. Ó wá bá pé, "Ah, pásítọ̀," ó ké, ó sọkún wá sọ́dọ̀ pásítọ̀. Pásítọ̀ wá ní, "Kí ló ṣe ẹ́ tó ń ké?" À, ó ní àwọn ọ̀rẹ́ òun, àwọn colleague, àwọn ọ̀rẹ́ òun sọ pé ọyàn òun kéré. Ah, ọyàn ẹ kéré kẹ̀, kí lẹ sọ débẹ̀? Ó ní wọ́n sọ̀rọ̀ ni. Ó ní wá sọ pé tóun bá ti súnmọ́ ọkùnrin, ọyàn òun máa tóbi. Ha! Pásítọ̀ yẹn wá sọ fún pé má dá wọn lóhùn o, má jẹ́ kán bá ẹ láyé jẹ́ o, ṣo mọ̀ pé virgin ni ẹ́, ò tí ì mọkùnrin. Ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ, ìyẹn tí ẹ̀ ló gbà lọ. Ó lọ súnmọ́ ọkùnrin nítòótọ́, ó sì lóyún. Ńgbà tó lóyún, ó ní oyún ìbejì ni oyún tó ní. Nígbà tó ó súnmọ́ ọkùnrin, ẹ̀ẹ̀kan tó súnmọ́ ọkùnrin náà ló lóyún o. Kẹ́ wá máa wo nǹkan tí èṣù ṣe fún o. Ó wá ní oyún tó máa ń ní sínú fallopian tube yìí, kí wọ́n máa ń pè lórúkọ kan o, mi rántí orúkọ yẹn mọ́, tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ operate ẹ̀ nítorí pé oyún ò lè dàgbà, kò ń ṣe inú ilé ọmọ ni oyún dúró sí, inú okùn tó lọ sí ilé ọmọ ni oyún yẹn dúró sí. Wọ́n operate ẹ̀. Níbi tí wọ́n ti ń operate ẹ̀, wọ́n gé okùn tó lọ sí ilé ọmọ, wọ́n gé kúrò. Wọ́n gé okùn méjèèjì, wọ́n gé kúrò. Ó wá di ẹni tí ò ní lè bímọ mọ́ láéláé nítorí àṣìṣe. Ọ̀rẹ́ mi ṣe gbá, èmi náà fẹ́ ṣe. Ọ̀rẹ́ mi ṣe àwo, èmi náà fẹ́ ṣe. Kò ń ṣe gbogbo nǹkan tó ọ̀rẹ́ ẹ̀ bá ṣe ló máa lè ṣe. Kìrìsìtẹ́nì ni ẹ́, ọmọ Ọlọ́run ni ẹ́. Àwọn oore ọ̀fẹ́ kan wà tó cover ẹ tí ò cover ọ̀rẹ́ ẹ. Àwọn oore ọ̀fẹ́ kan wà tó sì cover ọ̀rẹ́ ẹ tí ò cover ìwọ náà. Má kúrò lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìkejì tó tún máa ń mú kí àwọn ènìyàn ṣe irú àṣìṣe bẹ́ẹ̀ ni wípé àìní àfojúsùn. Àìní àfojúsùn. Gbogbo nǹkan ló fẹ́ ṣe. Èmi kan ni mo fẹ́ ṣe lọ́ọ̀yà, èmi kan ni mo fẹ́ di doctor, èmi kan ni mo fẹ́ di engineer. Kò ní àfojúsùn. Gbogbo ibi tó bá ti náà yí sí, òun náà máa yí síbẹ̀. Ẹni tí ò bá ti láfojúsùn kò ní lè dúró ní Bẹ̀tẹ́lì ẹ̀, kò ní lè dúró ní Bẹ̀tẹ́lì ẹ̀. Á kàn máa káàkiri náà ní bí ewé ojú omi tí kò ní ìsinmi ni. Á kàn máa lọ sígbá, lọ sáwo, kò sì ní rí nǹkan kan tó máa rí tọ́ka sí pé òun rí ṣe. Kò ní rí nǹkan kan tọ́ka sí pé nǹkan báyìí ni òun ṣe. Ohun mìíràn tó tún máa ń fà á tí àwọn ènìyàn kò fi dúró ni àìní ìfaradà. Ẹlòmíràn, nǹkan kékeré á ti ṣẹlẹ̀ bá, "Ah, irọ́, mi lè faradà." A rí náà nígbà tí Ísákì tó fẹ́ kúrò ní ilẹ̀ náà, ó ní ìyàn wà bí o, ìyàn wà, ìyàn wà, mi lè dúró níbi tí ìyàn wà. Ọlọ́run wá sọ pé má kúrò níbi ilẹ̀ yẹn o, kò yá dúró ńbẹ̀ o, ibi tí mo ti máa bùkún fún ẹnìyẹn o. Tó bá jẹ́ pé Ísákì kúrò níbi ilẹ̀ yẹn ni, àwọn irúgbìn tó rí ọ̀rọ̀ ọ̀run igba igba kò ní rí nítorí pé ó ti lòdì sí òfin Ọlọ́run. Ṣùgbọ́n nítorí kò kúrò ní orí ilẹ̀ náà, kódà nígbà ìyàn, àwọn ohun tí ó gbẹ̀ wọ́n ní èso, wọ́n so dáradára, wọ́n so dáradára, wọ́n so dáradára. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Kí ni ó máa ń ṣẹlẹ̀ tí ènìyàn ò bá dúró ní Bẹ̀tẹ́lì ẹ̀, ní ilẹ̀ tí Ọlọ́run fi fún? Ènìyàn á ṣì ìwà wù, á máa ṣì ìwà wù, ṣéṣeré ń dá gọ́ńbú. Oníkàkàn á máa béèrè sí bí ẹni tẹ́nu ẹ̀ ń rù àtúná kó fún un nírú jẹ. Òwe ńlá ni mo pa yẹn. Ṣéṣeré ń dá gọ́ńbú, oníkàkàn ń béèrè síbí, ẹlẹ́nu rírù, oníkan fún un nírú jẹ. Á máa nǹkan tó máa máa ṣe, ó máa máa kọjá àyè ẹ̀, á máa ṣìwà wù, á máa ṣìwà wù nítorí kò sí coverage lórí ẹ̀, kò sẹ́ni tó fẹ́ bá wí, kò lólùbá wí, kò lẹ́ni tó lè sọ̀rọ̀ sí. Ó jẹ́ kí n rántí ọkùnrin kan nítòsí ibi tá à ń gbé, kò lólùbá wí, ìyá ẹ̀ gan-an ò lè bá wí, á sọ̀rọ̀ sí ìyá ẹ̀ bíi kínní, ìyàwó ẹ̀ gan ń bo ìyàwó àti ẹ̀bí ìyàwó dáa kó sọ̀rọ̀, kò lólùbáwí, kò ní olùbáwí. Irú ẹni tó bá ti kúrò ní ilẹ̀ elétù Bẹ̀tẹ́lì ẹ̀, ìwà oríṣiríṣi ló máa wùwà tí ò nítumọ̀. Irú ìwà tí Jákọ́bù ń wù tó tún lọ ń gbé àlè lẹ́yìn ìyàwó lóríṣiríṣi tó ní o, tún lọ ń fẹ́ àlè. Nítorí pé ojú Ọlọ́run ò sí lára ẹ̀ mọ́ ní ilẹ̀ ibi tó wà, kò sí ojú Ọlọ́run bẹ̀. Lórúkọ Jésù, ojú Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Ojú Ọlọ́run kò ní kúrò lára wa. Kò sí ẹni tó máa jọrú ẹni báyẹn lójú, kò ní nǹkan, á kàn wò èèyàn ṣápálá. Àwọn eléyìí, wọn lè bá mi sọ. Kò sẹ́ni tó máa jọrú ẹni báyẹn lójú. Kò ní ní ìjọ lójú, kò ní ní ìbáwí, kò ní ní ìjọ lójú. Kódà káwọn èèyàn, àwọn àgbàlagbà kan máa bá sọ̀rọ̀ ni, àjàjà àwọn ọmọbìnrin, ẹja fi wé àwọn ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ jáde, bóyá nǹkan tí ìyá wọn ń jẹ, àwọn náà ti ń jẹ. Tí ìyá wọn bá bá wọn wíjọ́, wọn á kàn sójú, á kàn mọ́jú sí àwọn pé, kí ni? Àwa gan náà ti wà ń bẹ̀, àwa náà ti dá mọ̀. Àwa là ń reign, na we dey reign o, na we dey reign o, na we dey, hey! Kò mọ̀ wípé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gbogbo ibikíbi tí a ti tasẹ̀ àgẹ̀rẹ̀, tí a ti kúrò ní Bẹ̀tẹ́lì wa, tí a ti lọ sí Édẹ́rì, Ọlọ́run á darí wa padà lórúkọ Jésù. Kókó àdúrà wa tá a máa gbà lénìí ni pé, Olúwa, jọ̀wọ́ má jẹ́ n fi Bẹ̀tẹ́lì mi sílẹ̀. Bẹ́tẹ́lì níbi tí ìwọ wà, níbi tí o ti máa gbọ́ àdúrà mi, Olúwa, má jẹ́ n fi bẹ̀ sílẹ̀. Gbogbo agbára kágbára tó fẹ́ darí mi kúrò lórí ilẹ̀ ẹlẹ́tù mi, lórúkọ Jésù, Olúwa, agbára bẹ́ẹ̀ bá mi tẹ̀ lórí ba. Gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ tó lè mú mi kúrò lórí ilẹ̀ Bẹ́tẹ́lì mi, lórúkọ Jésù, irú ẹgbẹ́ bẹ́ẹ̀, Olúwa, yà mí yà wọ́n. Gbogbo àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́kọ̀rẹ́, unfriendly friend, Olúwa, separate wa. Olúwa, yà mí yà wọ́n. Olúwa, yà wá yà wọ́n lórúkọ Jésù. Olúwa, yà wọ́n yà wọ́n lórúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Olúwabùkọ́lá Ayakó lórúkọ mi tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere. Èmi ni ìyá ènìyàn rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Lórí ètò Kò Sí Mímì lénìí ni episode 4 la ṣe lénìí yìí, episode 4 la ṣe lénìí. Ó sì lè tẹ̀síwájú, a sì lè mẹ́nu dúró ń bẹ̀ ká tún mú topic míì náà ní ìgbà mìíràn. Tó bá ní ìrírí àbí o ní ohun kan tí o fẹ́ bá mi sọ, o lè private chat mi lórí 08038464250. Tó bá jẹ́ pé ní òkè òkun ni, wàá fi +32 +2, is it +234, +234 08038464250. Nígbà tí a tún máa pàdé ní ìgbà mìíràn lórí ètò Kò Sí Mímì, ìpàdé wa bí oyin, ó dàbọ̀.